Okay. Yeah, all is well. All right. Thank you.
Káàsán sir. Àwọn ọlọ́pàá kan náà ń béèrè yín ta sir.
Láti bò?
Àwọn láwọn wá láti Agunbíadé Police Station.
Oh, okay. Ní kọ́ máa bọ̀.
All right.
Ó ti, ó ti. I am still very much on it. Àwọn okay. I might get back sí ẹ ṣé gan ni mo dúpẹ́. Thank you. All right.
I am Inspector Abiola, and with me is Inspector
Olanipekun, sir.
Ọlánìpẹ̀kun.
Yes, sir.
Good to see you.
Thank you, sir. A kàn fẹ́ béèrè one or two questions lọ́wọ́ yín so that we can have a headway on this case. Mo pé Yorùbá bọ̀, wọ́n ní olè ń jàgbá kó má ṣe àgbà lójú fìrí.
Bẹ́ẹ̀ni.
So mo ṣe fẹ́ put up question yìí sí yín pé kí ni àwọn nǹkan tí ẹ mọ̀ pé ó ṣẹlẹ̀ tí ọ̀rọ̀ fi di pé wọ́n gbé ọmọ, kidnap ọmọ or something?
Ok, ẹ ṣé. Ohun tí mo mọ̀ ń bẹ́ ò kọjá pé ọmọ mi sọ fún mi pé òun fẹ́ lọ wo ọ̀rẹ́ òun. I think area ọ̀nà Makoko mọ́ nǹkan kan yẹn ṣá ló lóun lọ. But kò wà familiar with driving Èkó, ìbá gbé mọ́tò lọ. So wọ́n ní òkè ó wà lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló lọ, childhood friend ẹ̀ lọ́mọ yẹn, Démiládé, wọ́n jọ lọ sí school ni. Lọ ibẹ̀ ló lọ. Ó wá tó time tó yẹ kó padà sílé, ńgbà tẹ́mi dé tí mi ò rí, mo wá ní cause láti pè é, but instead tó yẹn bá gbé, strange voice ni mo gbọ́ tẹ́ni ẹ̀ ń sọ fún mi pé, "Ma, who are you?" Ló ní, "We are kidnappers." I've never heard that before. Máa ń gbọ́ ni, máa ń gbọ́ ni, mi ò rí rí, mi ò experience yẹ. Máa ń gbọ́ pé nǹkan èèyàn kan introduce and you never said you are a doctor, you never said you are an engineer, o kì í ṣe a lawyer. You have that audacity to have said, "I'm a kidnapper." Ha! Kéèyàn wúra kó ní, "I am an armed robber." Ṣé kò funny?
But sir, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fún wa ní address ọ̀dọ̀ rẹ̀ tó lọ yẹn? Like, ṣé ẹ mọ ibi tọ́rẹ́ yẹn ń gbé?
Mi ì máa address Démiládé, mi ì máa address ilé wọn.
Ẹ mọ ibi tó ń gbé?
Mi ì mọ ibi tí ilé wọn wà, mi ì máa address ilé wọn precisely.
Okay, nọ́mbà ọmọ títí yín, ṣé ẹ lè fún wa ní nọ́mbà?
Why not?
Oh, great. Okay, let's have the number, please. So
0808.
0808.
0809 again.
0809.
04999.